Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìṣòro àìsàn tó ń báwọn èèyàn wọ̀yá àjà lásìkò tá a wà yìí, kò sí ní tó fà á tó fi pọ̀ tó bẹ́ẹ̀ bí ò jẹ́ pé bá a ṣe ń lu ara wa, pàápàá jùlọ ohun tá à ń jẹ sẹ́nu. Kí ni tí wọ́n ń jẹ sẹ́nu tó ń kó bọ́ ọ? Lè má mọ̀ ọ́, ṣùgbọ́n ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ ohun tó yẹ ká máa jẹ gan-an láti wà lálàáfíà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní ò fura sí i. Wọ́n ní ń bẹ nínú Bíbélì, ń bẹ nínú Kùránì bẹ́ẹ̀. Kódà àwọn ìmọ̀ ìjìnlẹ̀ ó fìdí ẹ̀ múlẹ̀. Abájọ tó fi jẹ́ pé nílẹ̀ Yorùbá látijọ́, nígbà tójú ń bẹ lórúnkún, àìsàn burúkú kì í dédé dá wọn gúnlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n máa ń dàgbà dáadáa. Ẹni tó bá ṣánkú ni ó kú lọ́mọ ọdún 4, lọ́mọ 80 ọdún, which is 80 years old. Ẹni tó bá ṣánkú lẹ̀ Yorùbá látijọ́ ni. Ṣùgbọ́n ní ìsìn ńkọ́, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ mọ́, nítorí pé àmàgbó mọ́, àjèso mọ́, àjẹwébẹ̀ mọ́. Àwọn oúnjẹ tó ń pè ní junk food, àwọn oúnjẹ mérèé ṣègbó, àwọn oúnjẹ ẹ̀gbẹ́ ọ̀nà, àwọn oúnjẹ inú ke, oúnjẹ inú ọ̀rá, àwọn oúnjẹ inú agolo lókùtà sì ń jẹ, ìyẹn sì ń ṣàkóbá tó pọ̀ fún wa. Àmú àwọn tó yẹ ká mu tí ó ṣe wá láǹfààní mọ́. N tó sì kù tá a mú ní ìsìn ó ní àwọn ọtí líle, ọtí ẹlẹ́rìndòdò tó lè mú àkóbá tó pọ̀ bá wa. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló yẹ ká máa jẹ? Ewébẹ̀, èso. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti sọ̀rọ̀. Ẹ láǹfààní àti gbóhùn látẹnu onímọ̀ nípa ohun tí èèyàn lè jẹ tára ẹni fi dá ṣákáṣáká, tára ẹni fi mú yékéyéké, tára ẹni fi wà lálàáfíà. Ìyẹn àwọn tó ń pè ní nutritionist. Ẹ ó láǹfààní àti gbóhùn lẹ́nu ẹni tó mọ̀ nípa ìlú ewé àtegbò. Ẹ máa bá mi ká lọ nínú ìrìn àjò ká lè wà lálàáfíà ni o nílẹ̀ Yorùbá. Ẹ máa bá mi ká lọ.
Orúkọ tèmi ni Abọ́sẹ̀dé Ògúnsànyà. Mo jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ níbi ètò nípa oúnjẹ tá à ń pè ní nutritionist. I'm also a dietitian by profession. Mo ṣiṣẹ́ ní iléeṣẹ́ ìjọba ti alábọ́dé, elétò ìlera alábọ́dé ní ìpínlẹ̀ Ògùn tí à ń pè ní Primary Health Care Development Board. Mo mọ̀ nípa àwọn oúnjẹ, àwọn èròjà tó wà ní oúnjẹ, kí làwọn nǹkan tó yẹ ká jẹ, kí ni àwọn nǹkan tí kò yẹ ká jẹ. Nǹkan kan wà tí mo fẹ́ sọ fún wa o, òun náà ni wípé nǹkan tí ẹyẹ bá jẹ ló máa gbé fò. A gbọ́dọ̀ bìkítà nǹkan tá à ń jẹ, pàápàá téèyàn bá tiẹ̀ ti di pé èèyàn ti ń dàgbà díẹ̀díẹ̀, nítorí wípé bí a ṣe ń dàgbà yìí, bẹ́ẹ̀ náà ni àwọn ẹ̀yà ara wa náà ṣe ń dàgbà sí i. Oúnjẹ tí ọmọ ọdún 5 lè jẹ tó máa tí kò ní ṣe ní jàǹbá kankan, ẹni tó jẹ́ ọmọ 40 ọdún sókè ó lè jẹ kó gba òdì lára ẹ̀, nítorí pé irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, wọ́n sì ń dàgbà sí. Ṣùgbọ́n ẹni tó bá ti ń wọ 40 ọdún sókè, ṣe mọ̀ wípé òun náà ti ń dé ibi àgbà díẹ̀díẹ̀. Torí náà a gbọ́dọ̀ ṣọ́ra nǹkan tá a máa jẹ, pàápàá àwọn nǹkan tó jẹ́ nǹkan aládùn àdídùn bí àwọn ọtí ẹlẹ́rìndòdò tá a máa ń mu yẹn. A gbọ́dọ̀ ṣọ́ra púpọ̀ nítorí wípé a ti ń dàgbà, àwọn ẹ̀yà ara wa náà dẹ̀ ti ń dàgbà. Àwọn ọlọ tó wà nínú wa lè má lè lọ bí ọlọ inú àwọn ọmọ kéékèèké ṣe máa gé sí wẹ́wẹ́. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ó lè wá, á wá store sínú ara, á máa wá fún wa ní jàǹbá. Irú àwọn bá ṣe ń jẹ epo, bá ṣe ń jẹ òróró tẹ́lẹ̀ nígbà tá a wà ní kékeré, a lè má lè jẹ púpọ̀ bẹ́ẹ̀ yẹn mọ́. Pàápàá téèyàn bá tiẹ̀ ti ń dé ibẹ̀ yẹn, téèyàn bá ti ń gòkè àgbà, ìwọ̀nba díẹ̀ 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 ni kéèyàn máa jẹ àwọn nǹkan yẹn. Ṣé ẹ rí àwọn nǹkan míì wà, irú àwọn tó like kán máa mu ọtí ẹlẹ́rìndòdò yẹn, àwọn nǹkan míì wà tá a lè mú o, bíi zobo. A lè ṣe zobo. Ṣé ẹ rí zobo tá à ń sọ yìí náà, ṣé ẹ mọ̀ wípé hibiscus plant ni, ewé ni òun náà, bíi flower ni, ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ti jẹ́ ká mọ̀, ká rí wípé oríṣiríṣi nǹkan tó ṣàǹfààní ló wà nínú ẹ̀. A lè ṣe zobo, ká gbé sínú fridge wa, ká máa mú. A lè fi ginger sí, a lè fi garlic sí. Àwọn yẹn better fún àwọn nǹkan tó natural tí kò ń ṣe bí ọtí ẹlẹ́rìndòdò yẹn.
Kí àwa náà ká lè máa gbádùn ìlera wa bá ṣe ń dàgbà sí.
Ẹ pé ká máa jẹ oúnjẹ wa bí ẹni jóògùn, ká má jóògùn bí ẹni jóúnjẹ.
Bẹ́ẹ̀ ni, nítorí wípé tí èèyàn bá jẹun, ṣé mo wípé àwọn Yorùbá ní òwe kan wá ní ọmọ tó bá jẹun kò ní rù, àbí? Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá jẹ nǹkan gidi kò ní ṣàìsàn o. Mo máa ń sọ fáwọn èèyàn wípé owó tá a máa ń tọ́jú gbà mí yẹn pé ah, kò sówó, ah, mi lè re èso, mi lè jẹ èso, kò sówó. Owó yẹn, tí nǹkan bá ṣèyàn pẹ́kẹ́ báyìí, èèyàn máa dá owó yẹn lẹ̀ sí hospital. Pàápàá Ọlọ́run kẹ́ wa, oríṣiríṣi èso ni ó wà tó dẹ̀ ń jáde ní mo yẹ dẹ́gà lónìí. Mo ti rí àgbálùmọ̀, àgbálùmọ̀ ti jáde, ọsàn wà, oríṣiríṣi èso ló wà. Èso yẹn ó ṣe pàtàkì púpọ̀ nítorí pé ó ní nǹkan tá à ń pè ní, ó máa ń fún wa ní nǹkan tá à ń pè ní immunity. Immunity là ń pè òyìnbó ẹ̀, ṣùgbọ́n professor wa kan nínú nutrition sọ fún wa lọ́jọ́ kan wípé immunity ní nǹkan tá à ń pè ní immunity, wípé nǹkan tá a mú tá a lè mú. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ní wípé immunity yẹn òun láwọn nǹkan tá à ń pè ní sójà ara tí ó ti máa á ti rẹ̀rì sínú ara, wọ́n á ti gọdẹ oríṣiríṣi àìsàn tó bá ṣe ń bọ̀ báyìí, ó kàn máa mú un lábàtí pé ó mú ẹni náà tì, ẹni náà ò bá ní ṣe pé àyè ò ní gba irú àìsàn bẹ́ẹ̀ nínú àgọ́ ara ẹni náà.
Àìsàn máa mú tì.
Àìsàn á bá mú tì nítorí pé kí ni ó ti ní nǹkan tá à ń pè ní immunity nínú ara. Àwọn èso yẹn àti ewébẹ̀ dẹ̀ ní nǹkan tó máa ń fún wa ní nǹkan tá à ń pè ní immunity. Torí náà mo fẹ́ rọ̀ wá, ẹ jẹ́ ká máa jẹ èso tó pọ̀ àti ewébẹ̀.
Téèyàn bá lu àgbo lásìkò lásìkò kó tó di pa àìsàn kan gan dé, kò ní fààyè fún àìsàn ńlá lẹ́sọ̀ yẹn.
Ó máa jẹ́ á tún jẹ́ kí èèyàn build immunity sára tó ṣe ń sìn, immune system yẹn á ti strong débi pé á lè fight any àìsàn tó bá ń bọ̀ ṣé ti ń sìn. So ewé àti egbò dáa púpọ̀. Èyí á ṣe pé kí àwọn tíì tá a sọ ibi ewé tíì, kí èèyàn máa ṣe kó máa wà nínú ilé, kó máa mú láàárọ̀ láàárọ̀, á ti ní immune system á ti lágbára ṣé ti ń sìn. So bẹ́ẹ̀ náà àwọn egbò míì fún ibà, ẹ rí i pé àwọn a máa ṣiṣẹ́ ní oko, ẹ̀rí inú òun làwà yẹn sìn, a máa ṣiṣẹ́ ní gbogbo ìgbà, kò sí tá a mú ju àgbo yìí náà lọ. Àwọn tó bí àgbo wọ́n dẹ̀ ń gùn lẹ́mìí. Nísìnyí wọ́n ní gígùn lẹ́mìí ọmọ Nàìjíríà 55 years náà pé.
55 years.
Wípé average tí wọ́n ti dàgbà o, wípé ó pé 55 years, arúgbó ni.
Hey, àwa ló yẹ ká pọn pẹ́ jù.
Ó tún ti ń dínkù ń sìn gan bọ̀. Ní ayé ìgbà yẹn táwọn àbá ò fi àgbo kalẹ̀, ìwọ tó bá pé wá wọ 80, ọmọ ìkejì nìyẹn. Ó dàgbà ní òtí darúgbó. Ṣùgbọ́n nísìnyí 80 arúgbó náà ń pè. Ìyẹn láti máa lé 100 kó tó kú. Ewé àti egbò ni. So pẹ̀lú gbọ́dọ̀ ẹ ká padà sí ewé àti egbò, nǹkan ìbílẹ̀, ó wúlò fún wa púpọ̀. A ti ń ṣe àwọn oògùn jáde tó pa ti ṣe tó ti gba NAFDAC, tó ti ń tàn chemist, tó ti ń compete pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀.
Àyẹ̀wò tó yẹ kéèyàn ṣe fára fún nǹkan téèyàn bá dẹ̀ ti ṣàyẹ̀wò, àbí bóyá ìgbà míì ó lè kàn rẹ̀yàn, ìgbà míì ó lè kí bóyá orí ń fọ́yàn ni èèyàn kàn fìlì nínú ara èèyàn wá ní sọ wípé torí òun jẹ́ Kristẹni kó wá wò pé à kò nílò kí n ṣe nǹkan kan sí, torí pé ìgbà míì tí àwọn kìnìyẹn yẹn bá ti ń wá lemọ́lemọ́, ó lè jẹ́ wípé ó ń sọ fún wa pé nǹkan kan ti ṣẹlẹ̀ nínú àgọ́ ara wa nìyẹn. Àwa gbọ́dọ̀ sọ pé à nítorí mo ti jẹ́ Kristẹni, mo gbọ́dọ̀ ṣe nǹkan kan sí irú àsìkò bẹ́ẹ̀ yẹn. A lè ní láti rí dókítà. Ó lè jẹ́ pé àwọn àyẹ̀wò kan wà tó yẹ ká ṣe tí èèyàn dẹ̀ ní láti ṣe. Téèyàn bá wá ṣe àyẹ̀wò yẹn tí wọ́n sọ nǹkan tó ṣẹlẹ̀ féèyàn, tí wọ́n dẹ̀ fúnyàn ní oògùn tó yẹ kéèyàn lò, kò bá ìgbàgbọ́ jẹ́ láti sọ pé a lo oògùn nírú àkókò bẹ́ẹ̀ yẹn. Nítorí náà, nítorí bí ìlera wa ṣe jẹ́ Ọlọ́run lógún gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run pàápàá, ló ṣe yẹ káwa náà kó gìrì mọ́ ìlera wa.
Ẹ má yẹ ká fi méjì wéra wọn. Ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ní ìtọ́jú. Nípa ìtọ́jú ara tí ò tako pé kéèyàn ò forí balẹ̀ fún nǹkan míì.
Kò mú kí ìgbàgbọ́ ẹ̀ sí Ọlọ́run tí wọ́n ń sìn òun yẹn gan. A jẹ́ pé àwọn tí wọ́n gbé ẹ̀sìn dání ju bó ṣe yẹ lọ, kí wọ́n mọ̀ wò pé torí pé àwọn ti gba Jésù tàbí àwọn ti mọ ànábì, àwọn ò gbọ́dọ̀ lo ewé àtàwọn egbòogi tí Ọlọ́run fún wa yìí mọ́.
Kò ń ṣẹ̀ṣẹ̀.
Kì í ṣe ẹ̀ṣẹ̀.
Kò ń ṣe ẹ̀ṣẹ̀, nítorí pé tí àwọn tó mú ẹ̀sìn wa gan tí wọ́n fi ń ṣe àwọn oògùn wọn lélẹ́yìn.
Ṣé babaláwo lẹ̀yin sà?
Àwa kì í ṣe babaláwo. Títí ẹ̀ ń sè, àwa kì í ṣe babaláwo, oníṣègùn ìbílẹ̀ ní tiẹ̀. Ẹ rí i pé àwa tajẹ́ dúdú, tí a bá ti rí nǹkan kan tó wá láti àjòjì, a máa ń fò mọ́, a tún máa tún wá mọ̀ ṣe ju àwọn tó mú wá fún wa lọ. Nílẹ̀ Yorùbá ń sìn, tẹ́lómi tó yẹ kó fẹ́ bímọ, sísẹ̀ kó lọ sọ́sibítù àbí kó lọ sọ́dọ̀ oníṣègùn, á ní òun ṣàdúrà fọmọ ẹ kó bí. Àwọn tó dẹ̀ mẹ́sìn wọn ò ṣàdúrà fún Kéèyàn bímọ, ẹni tó fẹ́, ó ń rọbí lọ́wọ́, ọmọ ò tí ì jáde, ó ń rọbí, ó ń rọbí, ó ń rọbí, ẹ̀dẹ̀ ọ̀dẹ̀ gbèsè lẹ̀, ọ̀dẹ̀ ń ṣàdúrà fún, wọ́n ń ṣàdúrà fún, wọ́n ń ṣàdúrà fún. Àwọn tó mẹ́sìn wa gan ò ṣe bẹ́ẹ̀.
Wọn ò ṣe bẹ́ẹ̀ o, wọ́n gbọ́dọ̀.
Ẹ máa wo tá fẹ́ play bọ́ọ̀lù ńsìn, àwọn tó fẹ́ play, àwọn tí ó fẹ́ play pẹ̀lú wa, àwọn tó jẹ́ wọn òyìnbó, wọ́n máa train, wọ́n máa train, wọ́n máa train, àwọn máa dókítà, wọ́n máa ṣàdúrà, máa dira mú.
Wọ́n máa gbàdúrà.
Síbẹ̀síbẹ̀ wọ́n á tún kí wọn mọ́lẹ̀, wọ́n á tún nà wá. Ó yẹ ká wò pé kí ló fà tó rí bẹ́ẹ̀. N tí ó bá jẹ́ square hole, ká fi square peg ká fi síbẹ̀. N tó bá ìka tó bá tọ́ sí mú, òun la fi ń romú. Tí èèyàn bá sick, kó lo ewé àti egbò, kó lo oògùn, kó lálàáfíà.
Kì í ṣe kó kàn máa gbàdúrà ṣá.
Àdúrà kọ́. So ẹlẹ́mìí yẹn ẹjọ́ kó ajá àfa jẹ́ mùsùlùmí, àwọn afẹtẹ̀síbà, àwọn afẹtẹ̀síbà, á ló fẹ́ dolówó, nígbà tó yá á padà jẹjẹkújẹ.
Torí kò ṣiṣẹ́.
Gbà tí ò ṣiṣẹ́, tẹ́bi bá padà wá pa ńgbẹ̀ yẹn, àwọn tó ti wá ṣiṣẹ́ ló máa tọrọ owó lọ́wọ́ ẹ̀. Òun ní kó má ṣiṣẹ́ o, òun ò dẹ̀ ṣe. Àwọn tó wá lọ ṣe tán rówó, á tún máa tọrọ owó lọ́wọ́ tiwọn. Táwọn pé àwọn yẹn farawé tán ṣiṣẹ́ bíi tiẹ̀ ńkọ́? So nípa báyìí, a ti máa ń gba ẹ̀sìn ju ẹlẹ́sìn lọ. Ṣe rí nípa ewé àti egbò, òun ni àwọn òyìnbó fúnra wọn padà develop, tí wọ́n padà sọ di àwọn oògùn tí wọ́n ń kó wá fún wa. Àbí ẹ rí i nígbà táwọn bọ̀ ẹlẹ́ẹ̀kọ́ ìbí a rí ewé dóngóyàrò ń bẹ̀ yẹn. Ewé dóngóyàrò, quinine náà pè, òun náà fi ṣe tetracycline, ẹ̀mí náà fi ṣe nivaquine, chloroquine, àwọn ewé yẹn náà fi ṣe.
Ewé dóngóyàrò náà fi ṣe.
Òun náà fi ṣe.
Abájọ tó fi máa ń kóró.
Quinine, òun náà fi pè ní quinine. Tó bá jẹ́ tablet ẹ, kí wọ́n forúkọ ẹ̀ yẹn, tablet bá wọn yẹn, ẹ pé bákan náà ni. Ẹwà artemether, ewé tí wọ́n kó láti Kenya tó padà wá gbé fún wa ní Nàìjíríà ń bí, òun náà padà fi ṣe ewé artemether tablet yẹn.
Artemether.
Tó yẹ pé ewé tó wọn náà gbà pé ewé yẹn o, àwa Africans á dẹ̀ ń padà kó lọ bá wọn. Ó pọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. So ìyàtọ̀ wà bẹ́ẹ̀ ni wípé tí ẹ bá lo ewé àti egbò, kò ní side effect. Èyí táwọn kó lọ yẹn, gbà táwọn rí ewé tó pọ̀ tó láti fi ṣe, wọ́n padà máa ṣe chemical content tí wọ́n máa derive ẹ̀, wọ́n máa ṣe irú ẹ̀ ní chemical level títí ń sìn. So kí ló máa ṣẹlẹ̀ ní pé ó máa ní side effect.
Ó máa ní àkóbá tó máa máa ṣe fára nígbẹ̀yìn gbẹ̀yìn.
Bó tẹ́ má lè lo ewé àti egbò, ó ní fibre nínú. This is ó yẹ pé ọkùnrin kan ní pé nínú science ni pé fibre àti roughage. Tí èèyàn máa lo ewé àti egbò bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, tí ewé yẹn sìn yẹn lò.
Akíntọ́lá lélẹ̀.
Ẹ ewé àti yẹn tí èèyàn máa lò báyẹn sìn, tó bá gbó bẹ́ẹ̀ tó jẹ́ bẹ́ẹ̀ yẹn, ewé yẹn fúnra rẹ̀ ó máa ṣiṣẹ́, ó tún wá ní roughage àti fibre or fibre ó ní Nǹkan táwọn yẹn máa ṣe ni wípé ó máa jẹ́ kí ìgbọ̀nsẹ̀ lọ wọ́ọ́rọ́wọ́ títí yẹn sìn, ó máa jẹ́ kí ìgbọ̀nsẹ̀ lọ wọ́ọ́rọ́wọ́.
Gbogbo yẹn ló tún máa ṣàǹfààní.
But táwọn máa ṣe, wọ́n máa yọ content tó ń ṣiṣẹ́ yẹn nìkan kúrò ńbẹ̀. Ohun tó wà lára ẹ̀ pọ̀, èyí tó ń ṣiṣẹ́ ó lè má ju kékeré báyìí lọ títí yẹn sìn, wọ́n máa yọ yẹn nìkan kúrò, wá fi yòókù lẹ̀. Yàrá èyí tó kù yẹn tó máa serve bí fibre nínú yẹn, wọ́n ti yọ kúrò. So bí ṣe jẹ́ nìyẹn. So ewé àti tí a lò ní raw, ó wà òkè.
Oríṣiríṣi nǹkan ni àwọn èèyàn wá gbàgbọ́, pàápàá àwa Kìrìsìtẹ́nì. Tá a bá sọ wípé àgbo, a ní láti yànnàná ẹ̀, nítorí pé oríṣiríṣi ọ̀nà ni àwọn èèyàn gbàgbọ́ wípé àgbo. Tá a bá sọ wípé àgbo, tá a bá kàn sọ pé àgbo, ẹlòmíì lè sọ pé, "Ah, irú kí ni nǹkan tó?" Ṣùgbọ́n kí ni ẹ̀yà kankan kọ́kọ́ wo nǹkan tí Bíbélì sọ. Tá a bá sọ̀rọ̀ nípa àgbo, à ń sọ̀rọ̀ nípa ewé, à ń sọ̀rọ̀ nípa egbò, à ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi ìgbà míì àwọn ewé tí a lè sè, bóyá tá a lè mu omi ẹ̀. Fún àpẹẹrẹ bíi ewúro, àgbo ni. Tó bá ti di wípé èèyàn ti pàápàá tá bá ṣé ní gbogbo àwọn vegetables tá à ń jẹ ìgbésẹ̀ mọ̀ pé àgbo ni wọ́n. Ṣé mọ̀ wípé èèyàn lè sọ wípé òun fẹ́ ṣe ewúro, èèyàn lè wò wípé òun kàn fẹ́ ṣe ewúro kóun yọ omi ẹ̀ mu, èèyàn lè wò wípé òun kàn fẹ́ gbé ewúro mu, èèyàn lè wò wípé efinrin yẹn òun kàn fẹ́ gbó. Oríṣiríṣi iṣẹ́ ni àwọn tí mo dárúkọ yẹn ń ṣe. Tá a bá wá wò ó gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí ni Olúwa sọ fún wa nínú ìwé Genesis orí 1 ní ẹsẹ̀ 29? Ó sọ fún wa níbẹ̀ wípé Ọlọ́run dá oríṣiríṣi egbò, ó dá oríṣiríṣi èso fún wa gẹ́gẹ́ bí oúnjẹ. Tá a bá tún wo àpẹẹrẹ ní Genesis orí 2 ẹsẹ̀ 16, sọ fún wa pé nígbà tí Ọlọ́run dá èèyàn tá a pè ní Ádámù, ó fi sínú ọgbà Ídẹ́nì. Ó wá sọ fún wọn wípé gbogbo èso, gbogbo igi tó wà níbẹ̀ ló lè ṣe kí ni, ló lè jẹ, yàtọ̀ sí ẹyọ kan péré. So ó túmọ̀ sí fún wa wípé Ọlọ́run ló dá gbogbo àwọn ewé àtegbò yìí. Nítorí náà, kò sí nǹkan tó lòdì tí Kìrìsìtẹ́nì bá lò ó, pàápàá nínú ètò ìlera. Ìmọ̀ ìjìnlẹ̀ tí ń tẹ̀síwájú.
Ìgbà kan ni wọ́n máa ní àwọn ò gbọ́dọ̀ lo ewé, wọn ò gbọ́dọ̀ lo egbò, ṣùgbọ́n ìmọ̀ ìjìnlẹ̀ ti jẹ́ ká rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ewé yìí náà ni ó wúlò fún wa tí wọ́n fi ń ṣe àwọn oògùn tá à ń lò. Fún àpẹẹrẹ, mo gbọ́ documentary kan lọ́jọ́ kan tí ìkan nínú àwọn apòògùn òyìnbó wa sọ fún wa wípé nǹkan tó wà nínú nǹkan tá à ń pè ní nígbà tá à ń pè ní Buscopan tí àwọn èèyàn lè mú tí inú bá run wọ́n, òun náà ni ó wà nínú efinrin. Àpẹẹrẹ kan nìyẹn. Tí n bá tún fẹ́ ṣe àpẹẹrẹ míì, ẹ mọ̀ wípé àwọn nǹkan wà tá à ń pè ní atalẹ̀, ginger. Ginger yẹn ó contain nǹkan tá à ń pè ní anti-inflammatory. Àwọn míì ó contain nǹkan tá à ń pè ní antioxidant, tá bá wo ginger àti garlic. So gbogbo àwọn kíní yẹn ló ní àǹfààní, ṣùgbọ́n ibi tí mo kàn ti lè fi kíní sí fún wa ìjánu, ó ní wípé èkíní lílò ẹ̀, nítorí pé ṣe mọ̀ káwọn èèyàn aburú ẹ̀, especially àwọn èèyàn dúdú, tá a bá ti rí pé nǹkan ṣiṣẹ́ báyìí, bí ká ṣáà máa fi ṣe oúnjẹ ni àbí ká fi ṣe omi mu. Ìyẹn ní ibi tí ìjánu wà. A gbọ́dọ̀ sọ wípé ah, irú garlic for example, ó máa ń lower nǹkan tá à ń pè ní blood sugar, irú àwọn tó bá ní diabetes àbí ìtọ̀ ṣúgà. So irú ẹni tó bá wá ní bẹ́ẹ̀ yẹn tó ti rí wípé ah, garlic yìí dáa, tó wá kúkú fi ń ṣomi mu, tó bá pọ̀ jù, ó tún wá lè jẹ́ kó wọ nǹkan tá à ń pè ní hypoglycemia, kí blood sugar yẹn kó tún wá low jù débi pé ó lè ṣe ìjàmbá fún un. Ibẹ̀ yẹn ní ìjánu ti gbọ́dọ̀ wà fún wa, bóyá a máa fi máa lọ àwọn elétò ìlera ni o, wípé à, irú ìdá mélòó ni mo lè lò, ìwọ̀n mélòó ni mo lè lò. Ìyẹn ó ṣe pàtàkì. Èyí tó tún dàbẹ́ nítorí pé a jẹ́ Kristẹni, ó ní wípé ìjánu tá a kàn ní láti ní ni wípé nǹkan tó bá máa mú wípé òkè o, bóyá wọ́n á ní à, wọ́n fẹ́ pọ̀fọ̀ sí eléyìí, bóyá yẹn nìkan. Ṣùgbọ́n tó bá ti jẹ́ wípé ah, ok, fún àpẹẹrẹ ewé guava, mo mọ̀ pé ó dáa gan fún téèyàn bá sì èso kan wà tá à ń pè ní, mi ìmọ̀ Yorùbá ẹ̀, tá à ń pè ní soursop.
Sharp sharp làwa máa ń pè ní ọ̀dọ̀ wa.
Sharp là ń pè ní Yorùbá. Èso yẹn mà dáa púpọ̀. Ṣé ẹ tí wọ́n á rí ewé ẹ̀?
Ó máa ń dùn.
Ó máa ń dùn.
Bíi ṣúgà báyìí.
Bí ṣúgà báyìí. Ẹ ṣe ẹ ti ṣé tí wọ́n á rí ewé ẹ̀, wọ́n tún máa ń sè é. So oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn ló wà. So a lè fọwọ́ rọ́ ewé àti egbò sẹ́yìn nínú ètò ìlera. Gẹ́gẹ́ bí Kristẹni náà, èèyàn bá wá ṣe ewé tó mú, ìyẹn ò túmọ̀ sí wípé ó ti sọ gbàgbọ́ nù o. Bíbélì sọ wípé àwọn tí ẹ̀mí bá ń darí, òun ni à ń pè ní ọmọ Ọlọ́run. Yàtọ̀ sí tí ẹ̀mí Ọlọ́run bá wá sọ wípé àwọn má lò, ó lè ní ìdí tí ẹ̀mí Ọlọ́run fi sọ bẹ́ẹ̀ ní àkókò yẹn. Mo yàtọ̀ sí ìyẹn, tàbí tí àwọn elétò ìlera sọ pé ah, ẹ má lo eléyìí, bóyá ó ti ń pọ̀ jù tẹ́ ẹ ti ń lò. Ìyẹn nìkan ni. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, a lè lo ewé àti egbò fún ìlera wa. Ó ṣe pàtàkì wípé bá a ṣe ń lo ewé àti egbò yìí náà, la gbọ́dọ̀ fi àwọn dókítà wa sílẹ̀, àwọn elétò ìlera wa, àwọn tó jẹ́ olùtọ́jú wa nípa ti ìlera. Ìdí dẹ̀ ni wípé ṣe rí àwọn ewé àti egbò yẹn, nígbà míì a lè ṣe ní àṣejù, àti wípé ìgbà míì àwa lè má mọ nǹkan tí ó wà nínú ẹ̀ pàtó, nítorí wípé oríṣiríṣi èèyàn ló ní disease, bóyá ìlera wa yàtọ̀tọ̀ síra wọn. Ẹ má yẹ kí n sọ pé àìsàn, ìlera wa yàtọ̀ síra wa, ipò ìlera tèmi wà ó yàtọ̀ sí ti ẹlòmíì wà. Fún àpẹẹrẹ, ẹni tí kò ní àrùn ìtọ̀ ṣúgà, bó ṣe máa lè lo garlic tá a sọ yẹn, yẹn atalẹ̀, Atalẹ̀ ó yàtọ̀ sí Bí ginger ní atalẹ̀, ó yàtọ̀ sí bí ẹni tí kò ní àrùn ìtọ̀ ṣúgà bó ṣe máa lò, nítorí wípé ẹ mọ̀ ká ti sọ wípé garlic yẹn ó contain nǹkan tá à ń pè ní nǹkan tó máa ń lower blood sugar level.
Atalẹ̀. ginger.
So irú ẹni tí ò ní àrùn ìtọ̀ ṣúgà kò ní nǹkan kan láti bẹ̀rù. Ìgbà míì àwa tá a jẹ́ aláwọ̀ dúdú, bí nǹkan bá ṣe ń ṣe wá lára la ṣe fẹ́ lo oògùn yẹn. Torí ẹ̀ ló ṣe jẹ́ gbọ́dọ̀ yẹ wípé ó gbọ́dọ̀ wà ní ìwọ̀ntúnwọ̀nsì. Tá a bá fẹ́ lo ewé àbí egbò, ká lò ní ìwọ̀nba débi wípé kò ní pa ìlera wa lára.
Àwa mẹ́rin dì máa níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí pọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́gẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongoji o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Kò mà sí ní tó dàbí kéèyàn ó wà nínú ìlera pípé o. Àwọn àìsàn tó ń jà rìnrìnrìn nígboro lónìí, ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ wípé oúnjẹ tá à ń jẹ ló ń kó bá wa. Oúnjẹ tá à ń jẹ ń ló ń fa èyí tó pọ̀ jù nínú àwọn àìsàn wọ̀nyí, gẹ́gẹ́ bí ìwádìí ṣe fìdí ẹ̀ múlẹ̀. Gbogbo ọmọ Yorùbá lọ́dún tuntun, ejò ó lè wà lórí ẹsẹ̀ mi, Jésù.